Tó mọ ẹbẹ yóò sì mọ ẹbẹ lópin bàtà ń bẹ tó ní ká máa bẹ abẹ́ àròkí ọ̀sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà alkiyama. Èyí tí a fi sọ̀rọ̀ ní òní òun náà nípa Sayyidina Ali radiyallahu anhu, kọ́ ló bá ní yọ́nú sí. Ó ní khalifa ẹlẹ́ẹ̀kẹrin. Àti gbọ́ díẹ̀ nípa Sayyidina Abubakar, àtúngbọ́ náà nípa Sayyidina Umar bin al-Khattab, àtúngbọ́ nípa Usman radiyallahu anhum. Òní àlàyé ní ṣókí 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 ni nípa ẹni tá ń pè ní Ali, jagunjagun, jagunjagun ńlá, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, ò fi bẹ̀rù ọmọ Ádámà sí igbáyà Ali radiyallahu anhu. Ó wá jẹ́ kan nínú àwọn tí wọ́n dàgbà, tí wọ́n kẹ́kọ̀ọ́ nílé òjíṣẹ́ ńlá Muhammad sallam, torí bẹ́ẹ̀ ló dàgbà sí. Ọlọ́run wá nífẹ̀ẹ́ rẹ̀ pípọ̀, Ọlọ́run fún nímọ̀ tó pọ̀. Olófẹ́ ọmọ òjíṣẹ́ ńlá Muhammad sallam, Fatima, kọ́ ló bá yọ́nú sí. A ó rí pé ní ogun Badr tààjà, ó jagun tó pọ̀, ogun náà pọ̀. Ọlọ́run fún àárọ̀ yìí pé ní a fi àwọn èèyàn ńláńlá kẹ́ wọn, ayọ́rún sí wọn, torí ogun Badr ó lágbára pọ̀. Ológun àkọ́kọ́ tí mùsùlùmí bá àwọn kèfèrí jà. Ọlọ́run ní agbé lórí àwọn ọ̀tá yín lẹ́yìn ìgbà tẹ́ pọ̀, lẹ́yìn ìgbà tẹ́ ní nǹkan ogun, lẹ́yìn ìgbà tí ẹ ṣe gbìyànjú kalẹ̀ ẹlẹ̀ fún ogun tí ń bọ̀, ẹ̀ tí ẹ̀ mọ̀ ìpínlẹ̀ ogun náà ń bọ̀. Ọlọ́run ní laqad nasarakumullahu bi Badrin wa antum azilla, ẹ̀ ní nǹkankan, ẹ̀ lágbà kankan, ẹ sì borí ọ̀tá yín. Ọlọ́run wa ní ẹ máa dúpẹ́, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ sọpẹ́ tó pọ̀. Bákan náà ní ogun Uhudu, ogun ńlá, Aliyu jagun náà, ó jà á. Àwọn tí ń kọ́ ń pa rẹ̀ mọ̀ ìpẹ́ ló jagun. Ẹ rí i pé nínú àwọn tí Ọlọ́run gba ẹ̀mí wọn tẹ́ kúkú ṣe yídí ní ogun náà, ní ogun Uhudu, ogun náà gbóná tó pọ̀. Àwọn Aliyu radiyallahu anhu lọ tẹ́ ń bọ̀, tí wọ́n bá jagun lọ́wọ́, wọ́n tún jagun sí, wọ́n tún jagun síbí. Ọlọ́run yìn wọn ní Al-Qur'ani. Àwọn táwọn èèyàn ń dẹ́rù bà, tí wọn ò bẹ̀rù, wọ́n ṣe bẹ̀rù, igbá yẹn wọ́n ti kún fún imani. Alladhina qala lahumun nasu inna an-nasa qad fakhshawhum fazadahum imana. Àwọn èèyàn ti kójọ, wọ́n ti kójọ. Alladhina qala lahumun nasu inna an-nasa qad jama'u lakum, wọ́n ti kóra wọn jọ. Fakhshawhum, ẹ máa bẹ̀rù wọn. Ìbẹ̀rù àwọn èèyàn, wọn ò bẹ̀rù ọmọ Ádámà. Fazadahum imana, imani wọn tún lékele kan sí ni. Àwọn Ali radiyallahu anhu jagunjagun ni. Bákan náà àmọ́ ìpè lónìí khalifa ẹlẹ́ẹ̀kẹrin, kó tó di khalifa, Abubakar síwájú rẹ̀, ó sì ṣètẹríba fún Sayyidina Abubakar, ó sì jẹ́ ọ̀kan nínú òpó ńlá tá a lè pè mínísítà fún Sayyidina Abubakar, àtẹni tí ń fún un ní àmọ̀ràn. Bákan náà Umar bin Khattab ó jẹ́ kan nínú mínísítà rẹ̀, ń sì ń fún lámọ̀ràn. Kódà ó fẹ́ ọmọ Umar bin Khattab, ẹni tá à ń pè ní Ummu Kulthum. Bákan náà Usman bin Affan, wọ́n súnmọ́ra torí àwọn méjèèjì ní wọ́n fẹ́ nu ọmọ òjíṣẹ́ ńlá Muhammad sallam. Nígbà tí wọ́n fẹ́ pa Usman, ó rán àwọn ọmọ rẹ̀ méjì, Hassan àti Hussein, ìpè ní ẹ lọ, gbogbo ní tí ẹ bá ní lágbára kẹsẹ̀. Ẹni tí ò ní fẹ́ yàn tí ó wà ní kọ́ ọmọ tó bínú, ọmọ rẹ̀ ńláńlá méjì táàmù, kó wá ní ẹ lọ. Àwọn tí wọ́n mọ̀ kan, àwọn aláìlẹ́kọ̀ọ́ tó wọ́n mọ̀ bú wọn, tí wọ́n mọ̀ ní kinní kan nípa lókìsẹ́ kinní kan. Ṣé Àlí tó wá tẹ̀lé wọn rẹ̀ lé la ṣé ń bẹ̀rù wọn ni? Tẹ́yìn wá gbiná jẹ, tẹ́ ẹ̀ mọ̀ ní tẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ mọ̀ ní tẹ́ ń sọ. Ó ní khalifa ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n sì pa ni ní Kúfà, Abdurrahman bin Malja. Òjíṣẹ́ ó ti sọ̀rọ̀ ń pa rẹ̀, mùnáfìkì Ọlọ́run ni. Tó ní nǹkan à ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó má ṣàì pàwápọ̀ pẹ̀lú wọn nínú Jannatul Firdaus, àmín. Sweden wọ́n sun Kùránì ná níta lè sọ fún wọn ní pé ní kọ́lọ́run ọba kó dá sẹ̀ríà tó tọ́ àti tó yẹ fún wọn. A ní wọ́ọ̀dẹ ká máa para wa, ká máa ké káàkiri rárá, àdúrà láàsì.
Lẹ́yìn náà, gbogbo ní tá a bá mọ̀ tó jẹ́ pé ní ti trading ní kámẹ́rà, Ọlọ́run fúnra rẹ̀ òní sọ Alukur'an ńlọ ìfà tí Yorùbá tí ò gbọ́ lárúbá yóò lè ha Kùránì ju lárúbá gan lọ. Ibo ń ha Kùránì, kò sẹ́ni tí ò ha Kùránì torí pé ní Ọlọ́run ní sọ nǹkan rẹ̀. Tí ẹ bá sun gbogbo Kùránì tó wà ní Sweden, ẹ lè sun Kùránì tó wà ń gbá àwọn èèyàn. Irọ́ lẹ̀ ń pa. Ọlọ́run ló ní èmi mo sọ Alukur'ani kalẹ̀ lẹ̀, èmi sì ní ń sọ Alukur'ani. Kọ́lọ́ wọn fi sọ rẹ̀ sọ gbogbo wa. Bákan náà, ọ̀rọ̀ owó tíjọba sọ pé ní a máa lówó tuntun, àbínú sí, inú wa dùn. Gbogbo ní tíjọba wa sọ pé náà ó ṣe, inú wa máa ń dùn sí ni. Ó wáyé kíjọba náà máa ronú àwọn mẹ̀kúnnù. Wọn ò ronú mẹ̀kúnnù lọ́tọ̀ yìí, òdodo tó wà ń bẹnu. Ńgbà tẹ ní owó yìí ní January, ìparí January oṣù tàwa yìí, àní lówó tá ń lò tẹ́lẹ̀ mọ́, tuntun là máa lò. Tó wá di pé ń tó ìdáná àná òní yìí, èèyàn lọ báńkì kò ní rówó tuntun gbà. À kí ló dé? Ẹ tí ẹ palẹ̀ mọ́ tẹ́lẹ̀ ni, ẹ rò tẹ́lẹ̀ ni, ntó yẹ, ntó tọ́, ntó dáa lásìkò tígbà tí ìjọba sọ pé ní lẹ́yìn oṣù 3 àní lówó yìí mọ́, tuntun là máa lò. Gbogbo owó tá ń lò tẹ́lẹ̀ tó bá ti wọ báńkì kó má jáde mọ́. Sáwá luko ni àbá àmọ́ ní tá ń ṣe. Ẹ wá sọ àwọn èèyàn ẹ̀sọ́ àmùgọ̀, ẹ tẹ́ ẹ ronú pàápàá ni, àbí nǹkan ń ṣe yín? Àwọn èèyàn lọ báńkì lánàá kò sówó tuntun, ẹ̀wọ̀n wá ní lẹ́yìn ìjọ mẹ́rin àní lọ mọ́. Àwọn èèyàn ṣépè lé yín, Ọlọ́run sì gbèpè èpè tí wọ́n ṣẹ́ lé yín yóò sì mú yín. Àwọn olórí ọmọ wa tí ó rọrùn fún wọn tí wọ́n wà lábẹ́ wọn ni. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi ní Ọlọ́run sọ ń parẹ́ pẹ̀lú wa ma arsalnaka illa rahma, ìkẹ́lọ́ jẹ́, kì í ṣe kọ́ lé kókókó mọ́ àwọn èèyàn, káwọn èèyàn máa ké, kí wọ́n máa ké, kí wọ́n máa ṣépè bó o ṣépè pé ó mi tẹ̀ bá change tẹ̀ bá pààrọ̀ asáwá luko ni. Ìwọ báńkì lónìí torí àwọn gbogbo ní sọ lórí kútùbà yìí láì bọ̀ títí àná àwọn èèyàn lọ báńkì òró tuntun. Ẹ wá ronú náà tí wọ́n wà nínú oko Ọlọ́run tó tẹ̀ lákàntì tó ní báńkì, ẹ wọ́n á sọ orí kokún pé ní arára o, àti sọ sóṣù 3, ńgbà tí ẹ wá sọ sóṣù 4, sóṣù 5, tẹ wá lò. Àwọn èèyàn ní jẹ́ kí gbogbo àwọn olórí ńlá lákẹ́ ọmọ tí ń ṣẹlẹ̀. Torí náà à ń rọ̀ yín ni tí ó bá wù yín, à ń rọ̀ yín tó bá wù yín. Kò sẹ́ni tí ó lè mọ́ ọmọ Ádámà tọ́lọ́ ò ní lè mọ́. Ànábì sàdúà, ó ní àwọn tí wọ́n bá dẹ́ fún jọ mi, Ọlọ́run mọ́sá ìdẹ́ fún wọn náà. Àwọn tí wọ́n bá lé koko mọ́ Ọlọ́run lé koko mọ́ wọn náà. Àwọn sàbẹ́ sàmì ìjọ náà lọ. Torí náà tó bá wù yín ni, à ń sì ń rọ̀ yín lọ́wọ́ ni, à ń fún yín lámọ̀ràn ìpè ní ọjọ́ tí ẹ fi sí ẹ̀yẹ́ tẹ bá wá yẹ tán, kì í ṣe yíyẹ ló pàtàkì, kì í sọ ló pàtàkì. Nítorí pàtàkì, gbogbo owó tí ń bá ń wọlé kó má jáde mọ́, gbogbo owó tí ń bá ń wọlé kó má jáde mọ́. À ń bẹ Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga kó má ṣàìdẹ́ fún wa lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Àmín.